Jàmá Mùsùlùmí, kí n tó sọ anything, ẹ bá ń wo fídíò àáfàá yìí. Bismillah.
Bíi méjì mẹ́ta tó ní star àtà àti edéri bàbá rẹ̀. Ǹjẹ́ daddy ẹ ní star? Mo búra pẹ̀lú ọba tó ní Kàábà, èmi ò mọ daddy ẹ̀, èyí sì gbọ́ orí.
Ẹ rí fídíò yẹn, ó gùn jù báyìí lọ. Ẹ̀yin náà wo àbòsí káfà máa fi Ọlọ́run ọba búra lórí irọ́. Níjọ́ tí àáfàá yìí wá sí Ìwó, bóyá 2024, nígbà tó kí gbogbo èèyàn tán, ó ní nínú ẹni tó wọ́n gbọ́dọ̀ má kí ó náà ní bàbá wa olùkọ́ àgbà. So wá rí ọmọ wọn o, ọmọ wọn o, problem tiẹ̀ nìyẹn. Àáfàá tó kọ́ àáfàá rẹ̀ ní kíw, èyí ń Sheikh Adam, tó bá dénú tíra wọn, ó borúkọ bàbá wa Sheikh Abdulbaki Muhammad olùkọ́ àgbà nínú ẹ̀. Àti Sheikh Adam àti Sheikh Abdulbaki Muhammad, wọ́n jọ lùgbà ní. Ọmọ ọdún mélòó nìwọ tó fẹ́ mẹni tó ń pè lólùkọ́ àgbà? Níjọ́ wo náà bí ọ? Níjọ́ wo ló dáyé? And then bàbá olùkọ́ àgbà, àwọn èyí ṣe àáfàá aláṣìírí, àwọn àáfàá àti ṣe jálàbí, àwọn àáfàá ológun, àwọn èyí ṣe bẹ́ẹ̀. Àáfàá súnà làwọn tó yanjú. Mo rò bó ti yé. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá tó sì hàn nílẹ̀ Yorùbá nígbà náà lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ nù wọn àṣírí ni wọ́n fi hàn. Kìí ṣe kíwú rẹpẹtẹ ni wọ́n mọ̀ tí wọ́n fi hàn. Àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi hàn. Ó wá ní o ò ní fi pòfẹ́sọ̀ lọ́rùn sílẹ̀. Ọmọ sọ̀rọ̀ ojoojúmọ́ ni máa sọ̀ǹsó. Omi adágún ó yàtọ̀ sómi tí ń sàn. Ẹni tí ò dúró lójú kan sóò ní wàá jòkó láti máa wo fídíò rẹ̀. O lè rí wọn kọ́tọ̀rù lónìí, kọ́dọ̀ tún la, kó rí UK, kó rí US, kó rí Malaysia, kó rí Bahrain, kó rí ní different different country. So omi sẹni tí ń dúró lójú kan. Omi adágún lẹ́yìn, àsálátù lẹ́yìn gbájúmọ́. Ẹ̀yin lẹ́yìn retí àwọn èèyàn kí wọ́n mú wá, kí wọ́n kó sòrò wọn wá, kẹ́ tó gbọ́ bùkátà tiyín. Àwọn prof ti kọjá bẹ́ẹ̀. Álàmí làwọn àgbáyé làwọn bá ṣiṣẹ́, wọn èsì àáfàá lókà bíi tiyín. Máa wí nsọ ọ̀rọ̀ tó fẹ́ sọ, sọfẹ́ kọjá eléyìí tó ti sọ sí bàbá Kamaludin Al-Adabi, sọfẹ́ kọjá rẹ ni. Ọ̀rọ̀ lọ fẹ́ sọ tó lè jẹ́ tuntun? Wọn rò bó ti wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, atẹ́gùn ní ń bá lọ. Wí tó wí ká rẹ̀ fúyẹ́. Wọ́n náà látìgbà tó ti ta sí Sheikh Kamaludin Al-Adabi, gbogbo tí ń dán lára rẹ̀ ó ti wọ̀kùn. Ojú rẹ̀ gan kò sí mọ́lẹ̀ kankan bẹ̀ mọ́. Àfa àti búrókì. Ọlọ́run ṣàánú. Ọ̀rọ̀ wo ni prof sọ tó fẹ́ dá wàhálà lẹ̀? Wọn ò mention anybody. Tí wọ́n bá sì wá mention orúkọ ẹnìkan gbé tó ẹni báyìí mọ̀ ń bá wí, ẹ bá sọ sánmà kalẹ̀ kó ya lù wọ́n lórí ni. Wọn wá mention anybody, ẹ wá ń dààmú káàkiri, àtọmọdé àtàgbà àtobìnrin àtọkùnrin, ẹ wá ń tan kámẹ́rà, ẹ ń ṣe fídíò fẹ́ni tí ò ráyè tiyín. Àṣẹ ìjẹ́ ẹni tó mọ̀ nípa social media. Ẹni tó kàn lákàntì lórí Facebook tí èso òun ní monitor rẹ̀. So kò ráyè tiyín, ẹ kàn ń gbó lásán ni. Mo rò bó ti ọ̀rọ̀ yóò nítumọ̀. Ẹ kó omi jàre, ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ gbọ́.